Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillah, adá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Mo kí gbogbo ọlọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, kárí orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá yìí láwa tá a láǹfààní láti gbọ́ èdè Yorùbá pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo dé kí àwa tá a jẹ́ Kristẹni àtàwọn ọmọlẹ́yìn Jésù ní kíkí tí Jésù ní ká máa kíra wọn. Nínú ìwé Luke chapter 10 verse 5 tó kọ́ báyìí pé Jésù ní ilé tí ẹ̀yin bá wọ̀, kí ẹ̀yin kọ́kọ́ wí fún wọn bẹ́ẹ̀ ni pé àlàáfíà fún onílé yìí. N tó fa voice note tí mò ń ṣe ni pé audio kan wà tó dé sí platform wa ní àárọ̀ yìí, àbálẹ́ àná mọ́jú ní sá, lálẹ́ àná mọ́jú àárọ̀ yìí náà sá ni. Ẹni yẹn sọnù platform yẹn pé ọkùnrin kan sùn, ó lóun lálàá. Wọ́n ló sọ pé òun lálàá, òun rí Ànábì sallallahu alaihi wasallam, pé Ànábì wa ní pé òun lọ sílé ayé kóun lọ́mọ ṣàlàyé fáwọn èèyàn pé ẹ̀ṣẹ̀ ti pọ̀jù nílé ayé, kan ronú pìwàdà, pé ọkùnrin yẹn wá, ó wá kọ̀ láti lọ jíṣẹ́ tí ó ní Ànábì rán òun yẹn. Ọkùnrin yẹn padà wá di ẹranko, ó láwọn ọmọ yẹn náà di ẹranko. Number one ni wípé kò sí tó jọ bẹ́ẹ̀ nínú Islam. Islam ẹ̀sìn tó létò ni, tó pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ìsídà kárí ẹ̀rí ẹ̀ nínú Alukurian pẹ̀lú àdìsí Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Kéèyàn kọ́kọ́ lálàá ná, kó lòun lálàá pé òun rí nǹkan báyìí lójú oorun, Ọlọ́run bò ń sọ̀rọ̀, ẹnìkan bò ń sọ̀rọ̀, ìyẹn ò kọ́kọ́ wà allowed nínú Islam náà, kò kọ́kọ́ wà allowed nínú Islam, torí gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ sí, tí wọ́n jẹ́ pé àwọn tán gba wáàyí látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ti lọ. Kò sẹ́ni tó máa gba wáàyí mọ́. Wáàyí ní revelation látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Kò sẹ́ni tó tún lè gba revelation yẹn mọ́. Àwọn tọ́lọ́run fi revelation pé ká gba wáàyí, ká gba pé màláìkà wá bá wọn àbí kọ́lọ́run bá wọn sọ̀rọ̀ látọjú oorun, àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run fi yẹn rán. So kò sí yẹn mọ́. Now, ànábì sàlám bàtà ànábì wà láyé, tànábì ṣe wáàsí fáwọn èèyàn, àwọn tí ò gbà fànàbí ń gbà yẹn, ànábì ò sọ wọ́n dẹranko. Tànàbí bá lùgbà physical báyìí, tànàbí sọ wáàsí fún pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, wọ́n gbà fànàbí ń gbà yẹn. Láwọn tí ó gbà, ànábì ò sọ wọ́n dẹranko. That's number one. Number two ni wípé ẹni tó lòun lálàá yẹn, ẹ̀rí pẹ́ tó sọ nínú voice note yẹn, ó ń jẹ́ kó yé wa mẹ́ pé wọ́n ní, wọ́n ní, wọ́n ní. Ibo lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀? Ta ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí? Ṣé Nàìjíríà ni, Áfíríkà ni, Amẹ́ríkà ni, Europe ni, àbí South America, àbí Asia country, àbí ìlú wo? Ta ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí? Kẹ́ni náà jẹ́ ká mọ nǹkan tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Àkìlìsí tóun fi lè rí, tó fi lè ṣe voice note lé lórí, tó fi sọ pé wọ́n ní, wọ́n nìyẹn, ó yẹ kó lè mọ source ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ká wá wo àwọn ọpẹ́ ní fọlọ́n lọ́jọ́ tèmi tílẹ̀ mọ́ yìí, kò sílùú tá àti níyẹn káàkiri ní gbogbo àgbáńlá ayé. Ìsìlàgbà tí mo rí tí wọ́n send kíní kan sórí Facebook lánàá ni pé wọ́n pè ní Bayern Munich ní Germany. Mo send link ẹsẹ̀ tó wà ní Germany ẹsẹ̀ pé wọ́n pèrún bẹ̀rì pé ṣé lóòótọ́ nìkan tán gbé sórí social media yìí pé first time tán máa pèrún ní public. Mo send ẹ̀ sí ní láti bá confirm pé ṣé lóòótọ́ ni kíní yìí àbírọ́. Bí ẹ̀ ṣe máa ń ṣe nǹkan nìyẹn. Ọlọ́run ní ká wádìí gbogbo nǹkan tá tí mo ń ṣe lé ni pé àwa tá a bá jẹ́ Christian, àwa tí torí mo mọ̀ pé te Christian ni, tá a bá rí nǹkan yẹn, ká máa rí i pé ànábì ní kẹ́nìkan lọ jíṣẹ́ fún yàn, kò wá jíṣẹ́, ó ti wá sọ dẹranko. No, ànábì kọ́ o, torí ànábì wa Muhammadu sallallahu is a powerless man. Ànábì ò lágbára láti sọ̀rọ̀ dẹranko. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá wọn ní agbára kankan láti ṣe nǹkan kan àfi tọ́lọ́run bá ní kan ṣe. Náà ni Jésù náà ti sọ nínú John chapter 5 verse 30, ó ní, "By myself I can do nothing." Fúnra lára mi, mi lè dá nǹkan kan ṣe. He is a powerless man. All the prophets of God, they are all powerless man. It is only Almighty God, Allah, òun nìkan ni alágbára tó lè ṣe nǹkan kan. So àwọn tọ́lọ́ ní kí àwọn òjíṣẹ́ Ọlọ́run, even àwọn tí Jésù gan jíṣẹ́ fún, láwọn ọmọ tọ́lọ́run rán sí, tọ́lọ́run rán sí gbogbo ayé, kò sọ wọ́n dẹranko náà. Ànábì dẹ̀ jíṣẹ́ fáwọn èèyàn pàtó wà láyé tí ò sọ wọ́n dẹranko. Ó sì máa wá lòun lálàá lẹ́nìí, tánàbí wa ní kò lọ sí nǹkan báyìí tí ò wá ṣe, tó wá fi di pé wá dẹranko. Number one ni wípé ta ló wà mẹ́wàá tó lálàá yẹn? Ta ló rọ̀ àlá yẹn fún tó fi mọ̀ pé ànábì lòún rí? Ń bó ti rí fọ́tò ànábì? Torí kò sí fọ́tò ànábì. Bó lè dá ànábì mọ̀ tàbí mọ̀ pé ànábì ní ẹ̀ ń torí bó la ṣe fẹ́ mọ̀ ta ló dáná bí, ta ló rí fọ́tò ànábì rí? Tí ẹ̀yin bá lálàá sí bá rọ́bàṣọjọ́ bàdà mọ́lá Ọbásanjọ́, Ọbásanjọ́ tí mọ́lá rí, mo mọ̀ lójú ayé. Sẹ́ni téèyàn ò rí fọ́tò ẹ̀ rí, tó ò rí rí, bóyá èèyàn pupa ni, bóyá èèyàn tí ò pupa jù ni, bóyá èèyàn tó ga ni, bóyá èèyàn tí ò ga ni, bóyá èèyàn tó lára ni, bóyá èèyàn tó slim ni, àmọ́ ò dẹ̀ ló rí lójú oorun. Ó wá lóní kọ́ lọ sọ fún gbogbo ayé. Ó wá tún pa ìgbà tó wá fẹ́ ba ọ̀rọ̀ yẹn jẹ́, ó lánàá bí sọ pé òun padà bọ̀. You can imagine that. Kò sákọọ́lẹ̀ nínú Alukurian, kò sákọọ́lẹ̀ nínú Hadith, kò sákọọ́lẹ̀ nínú Bible gan pànàbí Muhammadu sàṣálàm padà bọ̀ wá sáyé.
Lára ète táwọn Christian máa ń lò ní gbogbo voice note yẹn ní tí wọ́n fẹ́ ṣe mẹ́rin pé wọ́n fẹ́ fi tarnish image Islam, kán dẹ̀ tó fi tàbùkù Anabi sàlám, pé wọ́n sà máa ń pọ́n lálàrí Jésù, tí Jésù máa ní òkè o, Jésù yọ sí mi lójú oorun, Jésù sọ wọ́n dẹranko, nítorí pé wọ́n lálàrá ànábì sí tí ó ti wá lọ jí sí ànábì, ànábì ti sọ dẹranko. Imagine that. Ànábì ò lágbára rú ẹ̀. Kò sí nǹkan méjì tó wà níbẹ̀ tó ju irọ́ àti ẹ̀tàn lọ. So àwọn tí mo dẹ̀ ń sọ̀rọ̀ eléyìí fún náà làwọn tó bá jẹ́ Christian tó lọ́n bá ní kán ní làákàyè lórí, tán máa ń fi làákàyè gbọ́rọ̀, tó pé tán bá gbọ́ nǹkan, wọ́n máa ń gbé sínú làákàyè wọn, wọn ò ní tẹ̀lé ọ̀rọ̀ wọn ni wọ́n pé gbogbo orú nǹkan báyìí. Kò sí nǹkan tó wà lẹ́yìn ẹ̀ tó ju àwọn Christian tó jọ̀ta Ọlọ́run lọ. Wọ́n fẹ́ tarnish image ànábì, wọ́n dẹ̀ fẹ́ tarnish image Islam ní pàànàbí sọ̀rọ̀ dẹranko. Ìlú wo ló ti ṣẹlẹ̀? Ẹ̀rí pẹ́ni tó ṣe voice note yẹn náà sọ pé wọ́n ní, wọ́n ní, wọ́n ní. Ibo ló ti gbọ́? Ibo ló ti rí? So gbogbo nǹkan tó wà ń bẹ̀ ojú nǹkan kan bẹ̀ tó ju pé irọ́ pípa lọ. Islam ò ń ṣe ẹ̀sìn pé mo lálàá ànábì, ànábì wa nígbà tí n bá délé, tí n bá ń gbà mọ́ wá jí, ànábì ní ká sí báyìí. No, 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 kò sínú sẹ̀rí Islam. Tẹ́nìkan bá lóun lára ànábì, àbúrò tẹ́nìkan bá lóun lára Jésù gan, irọ́ ló pa. Bọ́ lára Jésù, irọ́ ló pa, torí ẹni yóò ka Báíbù dáadáa ni. So ohun tó wà nínú voice note yẹn, kò sí nǹkan kan méjì tó wà níbẹ̀ tó ju irọ́ àti ẹ̀tàn láti fi tàbùkù Islam àti láti fi tàbùkù ànábì sàṣánná lọ. Ẹ̀rí pé ẹni yẹn náà sọ pé ó ní wọ́n ní, wọ́n ní, wọ́n ní. Kí ló tún wá fa èpè? No, kí ló fa èpè? Ẹ pẹ́ tí o bá ti wá fi voice note yẹn ránṣẹ́, ẹ kálùbáríkà sí kíní kan kan kan. Irú èpè tó tún sẹ́yìn náà, sẹ̀rí àtúnṣe tó takò, torí ànábì sallallahu alaihi wasallam, ànábì ní èèwọ̀ ní kí mùsùlùmí ṣépè, á gbọ́dọ̀ ṣépè. Islam, ẹni tó bá ti ń ṣépè kò ń ṣe mùsùlùmí, torí ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pa àgbọ̀dọ̀ máa ṣépè. Òun wá ń ṣépè, ta ló fi tiẹ̀ jọ? So ta ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí? Àwọn ọmọ ẹ̀ tó lóde ẹranko, ìyàwó ẹni yẹn ń kọ́, bàbá àtìyá ẹni yẹn ń kọ́, àwọn family ẹni yẹn ń kọ́, àdúgbò tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, àdúgbò wo ni? So kò sí nǹkan méjì tó wà níbẹ̀ tó ju lára ìtàn Christian, because everything about Christian, everything, I'm stand to be challenged, everything about Christian, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Christian, irọ́ ni. Ká parọ́ fún yàn, ká tán yàn, ká mú èké, kò dẹ̀ sí tó fà á. Ẹni tó gbé tó bẹ̀rẹ̀ Christian, bó náà ṣe gbé kalẹ̀ nìyẹn. Ó nígbà tí bá lọ́dọ̀ àwọn tó lófin, èmi náà sì bẹ́ẹ̀ tó lófin. Tí bá lọ́dọ̀ àwọn tí ò lófin, màá sì bẹ́ẹ̀ tí ò lófin. Tí bá lọ́dọ̀ àwọn tó mutí, èmi náà dọ̀ mutí. Tí bá lọ́dọ̀ àwọn tó ń parọ́, èmi náà dọ̀ purọ́. Ó ní mo sọ́ra mi di ohunkóhun kí lè bá fi gba díẹ̀ là láwọn àwọn èèyàn. So Christian máa ń parọ́ fáwọn èèyàn pé à nǹkan táwọn ẹbí ṣe lélẹ́yìí, nǹkan táwọn mùsùlùmí ṣe lélẹ́yìí. Kò sí nǹkan fẹ́ ṣe, torí wọn ní òdodo kan tán fẹ́ mú wá náà ṣe máa ń parọ́ láti lè bá a fi ṣe kí ni o kan lè bá a fi convict àwọn èèyàn. Bọ̀ wá nínú Ìsìlámù, alihamudulilayi, kò sí nǹkan táwọn fẹ́ parọ́. Bẹ́ẹ̀ ni ká bá lóun rí Jésù ẹ̀hún rànà bí wa, ó wá ní pé kò ń kó ní Christianity, ó ní kò ń di mùsùlùmí, àwa ò lè gbarú ẹ̀ gbọ́. Àwọn òun gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́. A máa wádìí ẹ̀ dáadáa ni, torí bẹ́ẹ̀ náà fi díẹ̀ múlẹ̀. Ó ní ẹ wádìí ohun gbogbo dájú nínú First Thessalonians chapter 5 verse 21. Ó ní ẹ wádìí gbogbo nǹkan dájú, kẹ́ ẹ sì di ìtìsí òdodo mú. Kò sí nǹkan mẹ́tò wà behind that voice note tó jẹ́ àwọn Christian lọ. Wọ́n fẹ́ ẹ lè máa rò pé rànà bí no, kò rànà bí o. Wọ́n fẹ́ fi tàbùkù Islam ni, wọ́n fẹ́ fi tàbùkù ànábì ni. Ìtàn fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé àwọn èèyàn mọ́ ńlá làrí Jésù tí wọ́n dẹ̀dẹ̀ ẹranko. Ọwọ́ ara làrá ànábì kò wá jí ànábì wá ràn ànábì wá sọ dẹranko. Agbára wò lànábì tó fẹ́ sọ̀rọ̀ dẹranko? Ìgbà tó wà láyé gan, tọ́lọ́ ń fún ní gbogbo Kùránì, tọ́lọ́ ń fún ní gbogbo nǹkan, tó wà láyé gan táwọn èèyàn ò gbà fún, kò sọ wọ́n dẹranko náà. Ó wá ló ń padà bọ̀. Níbo lè rí ẹ̀ wà? Ibo lè rí pànàbí ń padà bọ̀ wà nínú Quran, nínú Bible, nínú Hadith? Níbo lè rí ẹ̀ wà? So kò sí nǹkan méjì tó wà láwọn tá a bá rí voice note yẹn, ẹ jẹ́ ká dànù. Kò sí nǹkan tó wà níbẹ̀, irọ́ ni o. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn irọ́. Ẹ̀sìn Islam ṣẹ̀sìn tẹ́yẹ̀ máa lóun lálàá, òun rí kinní kan wá ní kò ń ṣe. No, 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 kò ń ṣe Islam. Ètò ń di àlà, ẹ má sì mí gbọ́ o. Àlá wà o, èèyàn lè lálàá kọ́ lọ mú kọ́ lọ kó lálàá kọ́ lọ. Àwọn kan tó lọ ń fún lẹ́bùn àlà, mo lẹ́gbẹ̀ẹ́ tó lọ ń fún lẹ́bùn àlà, tó bá lálàá bó ṣe rí nìyẹn. Bọ̀ kó wá pé wá lálàá pé kọ́ lọ wá ní kọ́ ẹ̀gbọ́n mi wá ní pé mo lálàá o, Ọlọ́run náà gbọ́dọ̀ kírun àsùnbà. Á sọ pé ẹ̀gbọ́n, ṣé kò sí, ṣé èpo ti rẹ̀ yín tó kò sí yẹn bẹ́ẹ̀. Téèyàn bá lò lálàá pọ́ lọ ní pé ẹ Ọlọ́run lọ sí nǹkan báyìí sáyé, no, irọ́ ni, irọ́ ni. So eléyìí tẹ́ni yẹn mú wá, irọ́ ni. Ẹni tó dẹ̀ ṣe voice note náà, òpùrọ̀ lòun náà. Ẹ wo sálámẹ̀, ẹ wo bóyá sálámọ̀, ẹ ti rí i pé ó kọ́kọ́ fẹ́ gbé Islam wọlé, àmọ́ torí pé Ọlọ́run bá òun sí lẹ́yìn eléte yẹn alábòsí, ó padà jábọ́. Àwa tá a bá nílà káyìí, tá a bá gbọ́ voice note yẹn dáadáa, obìnrin yẹn, ẹ̀rí pé padà jábọ́, kò ń ṣe mùsùlùmí rárá rárá. Wọ́n fẹ́ fi tàbùkù Islam ni o. So kọ́lọ́n kò ṣe rárá fún wa, kọ́lọ́n kò mọ́ sí wa lọ́nà. Kò sí nǹkan méjì tó wà níbẹ̀ tó jẹ́ àwọn akọrin yòlò àwọn Kírísítẹ̀nì lára ètò irú ẹ̀ pọ̀ lọ́mọ rẹpẹtẹ, ó pọ̀ dáadáa.
So Ọlọ́run kó mọ́ fàbúrú kan wá, Ọlọ́run kó dẹ̀ mọ́ sí wa lọ́nà. Rògbòdìyàn tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rin ayé náà, kọ́lọ́run kó ní bá ní dáwọ́ ẹ̀ dúró. Àwọn tó ti kàn, Ọlọ́run bá ní fún wọn lálàáfíà. Àwa tí ò ti kàn, Ọlọ́run ká bá nípinnu ẹ̀, kọ́lọ́run kó wá sani, kọ́lọ́run kó dáàbò rẹ̀ bá ní gbogbo tó ń jẹ́ aburú àti mùsíbà. Àwa tá a bá gbọ́ voice note yẹn, irọ́ ni o, kò sí nǹkan méjì tó ń bẹ́ẹ̀ tó ju.